ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بيده الأرزاق. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام ومشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah, ọba tí arísìkí ń bẹ níkàáwọ́ rẹ̀. Wa yu'ti man yasha'u min ibadihi. Ọba yìí náà ni a máa bu ẹni tó bá wù ní arísìkí nínú àwọn ẹrúsí rẹ̀. Ahmaduhu hamdan yaliku bi jalalihi. Ọpẹ́ ni fún ọba náà, ọba tí ọpẹ́ yẹ nínú agbára rẹ̀. Wa azimi sultanihi. Òun náà ni ó fi tóbi jù nínú ìjẹ́ ọba rẹ̀. Lẹ́yìn náà, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Annabi wa Muhammad, al-mab'uth rahmatan lil alamin, ẹni tí ọba adẹ́dà tó gbé dìde tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ayé. Ọlọ́run bá wa kí annabi àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Ọlọ́run bá ń kí annabi, gbogbo àwa náà tí a gbà fún tá ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run bá má yọ wá lẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àyíkáyè tí a ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Àkọ́kọ́ okú wa, òun náà ni àwọn ẹni tí wọ́n ṣe sábàbí iléeṣẹ́ Sunna TV Yorùbá nílùú Benin, látorí àwọn alhaji wa, àwọn ọmọ alhaji wa tí a mọ̀ sí Sẹ́fù Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látorí alhaji Yakub Sẹ́fù Àríkọ́ṣe, kí ọba adẹ́dà kó bá wa dúró tí wọ́n, kó bá wa bójútó wọn, láì gbàgbé gbogbo àwọn tí wọ́n tún tẹ̀lé wọn látàrí dáadáa ní. Ọlọ́run bá mọ iye ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run bá wa san yín lẹ́san olóore. Lẹ́yìn náà, a tọrọ fún gbogbo àwọn àlùfáà wa tó já sí wípé wọ́n ń gba iléeṣẹ́ Sunna TV kọjá níbi ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run bá wò bá wa bójútó ẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run má já wà nú lára yín. Láì gbàgbé àwọn mùsírìfù wa gbà lójúlé iṣẹ́ yìí, àwọn náà ni àwọn ustazu wa Dr. Abdulrahim Shitu Thani, Kí àánú ọba adẹ́dà, ìkẹ́ ọba adẹ́dà kí ó máa wà pẹ̀lú wọn. Àwa tọrọ fún àwọn tẹkinísíyàn wa lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá, ọba adẹ́dà kó bá wa bójútó yín. Ẹ̀yin náà ni ẹ̀ ń ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ níbi kí á gbóhùn àwọn àfáà bọ́ta làákàyè tí ẹ fi ń tó. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láyéláyé, ọlá ìpè méjì ọba adẹ́dà. Naam, èyí tí a gbé wá fúnra wa nínú ọ̀sẹ̀ yìí, òun náà nípa mafatihu rizq alhalal. Òun náà ní bẹ́yàn bá fẹ́ wá riziki tó jẹ́ ti halal, èyí tó tọ́ tó yẹ kí mùsùlùmí kó máa ṣe ọmọlúwàbí ń bẹ̀, kó máa jẹ ń bẹ̀, kó máa mú ń bẹ̀, ọ̀nà wo la ti ń gbà wá, àti wípé báwo lẹ́yìn ó ṣe rí ìjẹ́ẹ̀mú tó jẹ́ ti halal, báwo ni ọba adẹ́dà, báwo ní ṣe máa ń ṣípayá arísìkí èyí tó jẹ́ ẹ̀tọ́ fún èèyàn. Sábà wípé tí a bá wo ayé lónìí, kó wá wọ́n ń wá ìjẹ́ẹ̀mú gbònà tó bá wù wọ́n, àmọ́ báwo ni ọba adẹ́dà, báwo ní ṣe máa ń ṣípayá fún èèyàn ọ̀nà ìjẹ́ẹ̀mú tó jẹ́ ti ẹ̀tọ́, tó já sí wípé kò ní máa wá jẹ lọ́nà haram, kò ní wá kò máa ní mu lọ́nà haram, bẹ́ẹ̀ náà ni kò wá ní lò lọ́nà haram. Jíjẹ mímu yìí nínú ìbádà ni. Nígbà táwọn afáfẹ́ pè wá sákèésí wípé bẹ́yàn bá fẹ́ wá rí àrísìkí halal, àwọn ọ̀nà wo la ti máa ń gbà rí àrísìkí halal? Alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tó bá fẹ́ wá rí àrísìkí halal, òun náà ni taqwallah, yóò di ìbẹ̀rù ọba adẹ́dà, yóò di mọ́ ẹrù rẹ̀, yóò ní ìbẹ̀rù ọba adẹ́dà san. Ẹni tó bá bẹ̀rù ọba adẹ́dà yóò sì máa rí ìjẹ́mú rọrùn, yóò sì máa gbádùn láyé ní rọrùn tó ní sí wàhálà fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Òun náà ni àtàkùwà, kẹ́yìn ní ìbẹ̀rù ọba adẹ́dà. Àwọn àfáà wọ́n fi yé wa nínú tírà wípé wàhádà min asbab si'at rizq at-taqwa. Bẹ́yàn bá ní ìbẹ̀rù Ọlọ́run ọba, òun náà ni àkọ́kọ́ okùnfà tí ọba adẹ́dà tí fi máa ń gbáyé àrísìkí fún ẹ̀dá láyé. Wa barakatuhu, látara ìbẹ̀rù Ọlọ́run ọba, ibẹ̀ náà ni àlùbáríkà fi máa ń wọnú àrísìkí èèyàn, tó máa náwó tówó yóò ní tán, tó máa lògbà tó já sí wípé ìgbà ò ní lò ó. Àtàkùwà, ìbẹ̀rù Ọlọ́run ọba náà ni àkọ́kọ́. Tí a bá wo Al-Qur'an, ó fi yé wa wípé látara ìbẹ̀rù ọba adẹ́dá náà ni ẹ̀yin ó ti máa lo àrísìkí èyí tó tọ́. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó jẹ́ àmọ́nú Suratu Talaq, aya ẹlẹ́ẹ̀kejì sí ẹ̀kẹta. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. Ọba àlékè ọlá ó ní gbogbo ẹni tí ó bá bẹ̀rù èmi ọba adẹ́dà, tó bá sáfẹ́ èmi ọba adẹ́dà, tó bá mọ̀ wípé ayé yìí ọwọ́ èmi ọba adẹ́dà ní bẹ, ká ní arísìkí láyé kò ṣẹ̀yìn èmi ọba adẹ́dà, ká níyì láyé kò ṣẹ̀yìn èmi ọba adẹ́dà, gbogbo pò tó yẹ kéèyàn ó wà láyé láti ọ̀dọ̀ èmi ọba adẹ́dà ní bẹ. Ọlọ́run bá ní wa man yattaqillah, gbogbo ẹni tó bá sá fún èmi ọba adẹ́dà, tó bá bẹ̀rù èmi ọba adẹ́dà, yaj'al lahu makhraja, èmi ọba adẹ́dà màá jẹ́ kó rí àbáyọrí dáadáa nígbésí ayé rẹ̀. Gbogbo nǹkan tó bá dáwọ́lé a sì máa ṣe é ṣe fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀ látara ìbẹ̀rù ọba adẹ́dà. Ìdán látara ìbẹ̀rù yìí, gbogbo nǹkan téèyàn bá fẹ́ dáwọ́lé láyé, Ọlọ́run ọba yóò máa kún ẹni tọ̀hún lọ́wọ́ ń bẹ̀, a máa ràn lọ́wọ́, a máa fún ṣe, a sì máa falùbáríkà sí. Ọlọ́run ọba ò tún dákẹ́. Ó wá ní wa yarzuquhum min haythu la yahtasib. Gbogbo ẹni tó bá bẹ̀rù ọba adẹ́dà, Èmi Ọlọ́run Ọba màá ṣe àrísìkí jíjẹ mímu fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ̀nà tí ò nérò láyé. Ẹ wo Ọlọ́run Ọba, ó ní gbogbo ẹni tó bá sá fún èmi ọba adẹ́dà, ìgbésí ayé rẹ̀ yóò máa yọrí sí ti dáadáa. Èmi Ọlọ́run Ọba màá yọkòónú wàhálà ayé. Wa yarzuquhu min haythu la yahtasib. Èmi Ọlọ́run Ọba màá máa wá ṣe ìjẹ ẹ̀mú fún ní gbogbo ayé tí ò ti ran kan wípé mo lè rí oore ń bẹ̀, gbogbo ayé tó já sí wípé òun náà ò mọ̀ wípé ǹjẹ́ màá bọ́ oore ń bẹ̀, sábà wípé ó bẹ̀rù Ọlọ́run Ọba. Gbogbo ẹni tó bá ti ní bẹ̀rù Ọlọ́run Ọba, bẹ́ẹ̀ náà ni ọba àlékè ọlá yóò máa ṣe àrísìkí fún ní gbogbo ayé tí ò ti nérò. Alákọ̀ọ́kọ́, mafatihu rizqil halal, alákọ̀ọ́kọ́ nǹkan téèyàn ó dì mú béèyàn bá fẹ́ gbádùn, tó bá fẹ́ lo àrísìkí tó jẹ́ ẹ̀tọ́, tí ò wá ní kí nǹkan míì bọ wípé mo fẹ́ wá àrísìkí láyé, mo fẹ́ jẹ́yàn láyé, mo fẹ́ ga láyé, màá fẹ́ kí wọ́n dá mi mọ̀ láyé, màá fẹ́ kí wọ́n mọ̀ wípé èmi náà mo jẹ́ nǹkan nù lù. Alákọ̀ọ́kọ́, ó gbọ́dọ̀ mú ìbẹ̀rù Ọlọ́run Ọba mọ́ nǹkan tó fẹ́ ṣe láyé. Tí ìbẹ̀rù Ọlọ́run Ọba bá ń bẹ bẹ́ẹ̀, ibẹ̀ náà ló ti máa lo àrísìkí, ọkàn rẹ̀ ó máa balẹ̀ wípé àrísìkí tí mò ń jẹ sínú yìí, mò ń jẹ àrísìkí halal, èyí tí mo fi ń tọ́ wọn ọmọ yìí, mò ń tọ́ wọn gbònà ẹ̀tọ́, kì í ṣe wípé ẹnìkan mo gbá ojú rẹ̀, ẹnìkan mo palẹ́kún, ọ̀nà tí ò dáa mo ti wá àrísìkí mo ti ń lò. Ọlọ́run bá ní wa yarzuquhu min haythu la yahtasib. Èmi Ọlọ́run bá máa máa ṣe àrísìkí ìjẹ́ ẹ̀mú fún ní gbogbo ọ̀nà tí ò nérò. Ọlọ́run bá ọba àlékè ọlá kò tún dákẹ́. Ọlọ́run bá ní ìlò àrísìkí nì látara ìbẹ̀rù àwọ Ọlọ́run ọba ni. Àwọn àfáà ní wattaqwa, kéèyàn ó níbẹ̀rù Ọlọ́run ọba, bifil ma amara, pẹ̀lú gbogbo nǹkan tí Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀ wípé ká ṣe. Lẹ́yìn náà, wal intihari amma naha anhu. Bákan náà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò kò níbi nǹkan tí ọba adẹ́dà kọ̀ fún wa wípé a gbọ́dọ̀ dé. Eléyìí náà ni wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ń sá fún ọba adẹ́dà. Gbogbo èyí tí ọba adẹ́dà bá pàṣẹ rẹ̀, yóò máa gbìyànjú, yóò máa mú wá. Látara bẹ́ẹ̀ ni ó ti rí àrísìkí, ìjẹ́ẹ̀mú rọrùn, ìmáa gbádùn láyé, ìmáa fi ìbẹ̀rù Ọlọ́run ọba fi lo gbogbo nǹkan tó bá fẹ́ lò láyé. Kò ní wo ẹni tó ga jù ú lọ, yóò máa wá sáré àsá pajúdé, eré tó já sí pé yóò sá, yóò padà ṣe Ọlọ́run ọba ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé lónìí, ìbẹ̀rù Ọlọ́run ọba ó kò nínú gbogbo nǹkan tí ẹlòmíín ṣe. Ọjà tí ń tà, tí ìbẹ̀rù Ọlọ́run bá kó ń bẹ̀, yóò ṣàbòsí níbi ọjà tí ń tà. Ọlọ́run bá ọba àlékè ọlá ó já mọ̀ wípé gbogbo ọ̀nà téèyàn ó ti rí àrísìkí tí Ọlọ́run bá yóò ṣe payá àrísìkí tó jẹ́ ẹ̀tọ́ fún èèyàn, alákọ̀ọ́kọ́ ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Àwọn ẹnìkan bẹ tó já sí pé ọba àlékè ọlá ó ṣẹ́bi lé wọn, ó làánà wọn, tá a sì rí wípé ká làánà ara wa, ọba àlékè ọlá ó kọ̀ fún wa wípé a gbọ́dọ̀ ṣépè fúnra wa. Àmọ́ àwọn àyà kan wà náà Al-Qur'ani tó já sí wípé ọba àlékè ọlá ó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ìṣẹ́bilé àwọn ẹni tó bá hùwà bẹ́ẹ̀, sábà wípé nǹkan tó burú jáì ni. Ọlọ́run bá já mọ̀ wípé wailun lil mutaffifin, ibi dandan Ọlọ́run ọba àfàìtó ọba dẹ́dà kó máa lọ bá gbogbo àwọn ẹni tó já sí wípé wọ́n á máa dọ́gbọ́n sínú nǹkan tí wọ́n ń tà. Tí wọ́n bá ra nǹkan níye owó kan, tí wọ́n bá sì rà ní pẹ̀lú kìló báyìí, tí wọ́n bá fẹ́ wá tà fún èèyàn, dédé kìló tó yẹ kí wọ́n gbé fún ẹni tọ̀hún tí ó fi pé ojú owó rẹ̀, wọ́n wá dí kìló yìí kù. Lẹ́ni tí ń ṣàbòsí àwọn ẹni tí wọ́n ń gbé ọjà fún. Ọlọ́run bá ní gbogbo àwọn ẹni tí ń ṣe bẹ́ẹ̀, ibi dandan àwọn Ọlọ́run bá kó mọ́ bá wọn. Ìdán tí ìbẹ̀rù Ọlọ́run bá ò bá sí fún ẹni tí ń tajà, yóò kí nǹkan míì bọ́, kò wá ní máa tajà yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Àwọn afásìjẹ́ àmọ̀ wípé látara ìbẹ̀rù Ọlọ́run ọba yìí lẹ́yìn ó jẹ́ ẹni kíni, ẹni tí ó ní àrísìkí halal. Ẹlẹ́ẹ̀kejì tẹ́yìn ó fi máa lo àrísìkí halal, Tí Ọlọ́run bá yóò ṣe payá àrísìkí tó ní ẹ̀tọ́ tó já sí pé ó máa jẹ́ ẹ̀rù níbà ọ́, òun náà ni at-tawbatu wal-istighfar. Gbogbo ẹni tó já sí pé ń fẹ́ àrísìkí láyé yóò máa wá tútúbá níbi ẹ̀ṣẹ̀ tó bá gbà, yóò máa bẹ Ọlọ́run ọba níbi àforíjì níbi àwọn ìwà tó hù tí ò dáa. Bẹ́ẹ̀ yẹn bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba yóò fún ní àrísìkí, yóò tún padà kẹ́. Tí a bá wo at-tawbatu wal-istighfar, kẹ́yìn ó wá tútú bá sí ọ̀dọ̀ ọba dẹ́dà kó sì wá àforíjì níbi ẹ̀ṣẹ̀ tí ó bá gbà. Famin tabi'atil insan annahu da'if. Nínú àdámọ́ ọmọ èèyàn láyé, òun náà ni wípé ọ̀lẹ ni wá. Kò wá sí bẹ́yìn ó ṣe dára rẹ̀ lójú, yóò máa ṣe ọba adẹ́dà. Tí bá ti ń ṣe ọba adẹ́dà, yóò máa wá àforíjì nípa ẹ̀ṣẹ̀ tí ó bá dá. Ọlọ́run bá jẹ́ àmọ́ nínú Suratu Nisa, qala ta'ala khuliqal insanu da'ifa. Ọlọ́run bá ní àwa Ọlọ́run a dá ọmọ èèyàn níbi ọ̀lẹ. Àání yóò máa bá ọmọ ẹ̀dá at-taqsir wal-isyan, yóò máa ṣe Ọlọ́run, yóò máa níbi tó ti kù sí níbi ṣíṣe ọba adẹ́dà. Tó bá ti wá kù síbì kan, yóò máa wá tọrọ àforíjì láti máa bẹ Ọlọ́run ọba kí ọba adẹ́dà kó lè máa yááfi rẹ̀. Àwọn àfáàní bẹ́ẹ̀ la ṣe dá ọmọ ẹ̀dá, wal mukhalafat fi tarkil ma'mur, àti wípé yóò máa yapa sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọlọ́run bá pa láṣẹ wípé kó ṣe, yóò máa gbé jùlẹ̀ ńgbà míì. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ó máa sáré tọrọ àforíjì, ó sì máa wá tútúbá. Tó bá ti ń wá tútúbá àti àforíjì, ọba adẹ́dà yóò máa ṣe àrísìkí fún ẹ tó jẹ́ ti ẹ̀tọ́. Tí a bá wo at-tawbatu wal-istighfar, àwọn àfáàní annaha min asbab hurman rizqi wal baraka. Gbogbo ẹni tí bá ń ṣe ọba adẹ́dà tí ò bá wá tútú bá, ìmọ̀ wà nù nǹkan tí ọba adẹ́dà kì í yọ̀ǹda riziki tó jẹ́ ẹ̀tọ́ fún èèyàn. Bẹ́ẹ̀yàn bá ní owó tẹ́lẹ̀, owó náà sì máa dínkù nígbà tó já sí pé ó ń ṣe ọba adẹ́dà, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni. So lẹ́yìn ìgbà tí ń ṣe ọba adẹ́dà, kò tọrọ àforíjì lórí ẹ̀ṣẹ̀ tó bá dá, kó sì padà kó di ẹ̀yán yán wípé mi ní padà síbẹ̀ mọ́, yóò máa wá bẹ ọba adẹ́dà, yóò máa sunkún sọ́dọ̀ ọba adẹ́dà. Ọlọ́run bá ní bẹ́yàn bá ń ṣe àwọ̀ ọba adẹ́dà tí ò bá tọrọ àforíjì, eléyìí náà máa ń wà nù nǹkan tí àwọ̀ Ọlọ́run bá fi máa ń gba rízìkí tó jẹ́ ẹ̀tọ́, tó jẹ́ halal, á gbà kó lọ́wọ́ rẹ̀. Ẹni títí ń lówó tẹ́lẹ̀ kò ní wá rí owó lò mọ́. Eléyìí tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú àlàyé tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti gbọ́, ọ̀kan náà wọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó lọ bá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ya Rasulallah, wípé ìrẹ òjíṣẹ́ ọba adẹ́dà, ẹnìkan lòun jẹ́ tó já sí pé owó ò sí lọ́wọ́ tòun, òun ti ń lówó tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí owó. Nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí anabi tó fẹ́ fún ní èsì, anabi ní istaghfirullah, anabi ní lọ wá àforíjì láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Wa shakka annahu fakir. Sahaba yìí ó kébò sí wípé aláìní lòun. Nígbà tó sọ bẹ́ẹ̀ fún ànábì, ànábì ní istaghfirullah, máa lọ wá àforíjì láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Lẹ́yìn náà wa shakka rajul akhar, arákùnrin míì ó lọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ìrẹ́ anabi, jáfà bustani, wípé ìrẹ́ anabi o, ọgbà oko mi òjò rọ̀ sí. Faqala lahu rasulu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa sọ fún wípé istaghfirullah, lọ wá àforíjì láti ọ̀dọ̀ ọba adẹ́dà. Anabi wa sọ bẹ́ẹ̀ fún. Bákan náà, arákùnrin kan ó tún lọ tún bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ìrẹ́ anabi, láti ìgbà tí òun ti ń bẹ ọba adẹ́dà wípé kó yọ̀ǹda ọmọ fún òun, òun ò rí ọmọ bí. Anabi ní istaghfirullah, lọ wá àforíjì láti ọ̀dọ̀ ọba adẹ́dà. Nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi wí gbólóhùn yìí, àwọn sọ̀hábà wa sọ fún anabi wípé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àtàkà rijal, àwọn arákùnrin tí wọ́n wá yìí, istakuna anwa'an, oríranran àbòsí ni wọ́n ké wá báyìí ànábì wípé nǹkan báyìí ń dààmú àwọn, ìkébòsí wípé àwọn ò rí jẹ, òjò rọ̀ sí oko, òun ò bímọ. Ànábì ní astaghfirullah, ẹ lọ wá àforíjì láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Nígbà táwọn sọ̀hábà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún ànábì, ànábì ní ma qultu ma indi shay'an inna Allaha ta'ala yaqul. Ànábì ní gbogbo èsì tí mo fún wọn yìí kì í ṣe wípé láti ọ̀dọ̀ mi ni mo ti mú o, láti inú Al-Qur'ani ni, wípé ọba àlékè ọlá ó jẹ́ àmọ́nà Al-Qur'ani wípé fakultu astaghfiru rabbakum innahu kana ghaffara, wípé ẹ̀yin ẹrú sí èmi ọba adẹ́dà, istaghfiru rabbakum, ẹ máa wá àforíjì láti ọ̀dọ̀ ọba yín o, innahu kana ghaffara, òun náà ni ọba tí máa ń foríjì ẹ̀dá. Lẹ́yìn ìgbà tí èèyàn bá wá àforíjì, ọba àlekè ọlá ò tún dákẹ́, ó ní yursili samaa alaykum midrara, gbogbo ẹni tó bá wá àforíjì níbi ẹ̀ṣẹ̀ tó bá gbà, Ọlọ́run bá yóò máa rọ òjò láti sánmà fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀. Wa yumdidukum bi amwalin wa banin, ẹni tí ò bímọ nú yín yóò sì máa bímọ níbi àforíjì tó wá ní. Wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara, bẹ́ẹ̀ náà ni òjò tí ó rọ̀ sí ọgbà oko ẹni tó wá yìí yóò sì máa rí òjò, òjò sì máa rọ̀ sínú ọgbà oko ni, wọ́n sì máa wáyé, àwọn nǹkan èso sì máa wáyé látara àforíjì. Nínú ọ̀nà tẹ́yàn ti ń rí ìjẹ́ ẹ̀mú tó tọ́ tí ọba adẹ́dà tí ó ṣílẹ̀kùn ìjẹ́ ẹ̀mú èyí tó tọ́, òun náà ni at-tawbatu wal-istighfar, òun náà ni kéèyàn ó wá tútúbá sí ọ̀dọ̀ ọba adẹ́dà lórí àwọn ẹ̀ṣẹ̀ tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá gbà. Nínú àwọn mafatihu rizqul halal, ọ̀nà tẹ́yàn ti máa rí àrísìkí ìjẹ́ ẹ̀mú nírọ̀rùn, inú rẹ̀ náà ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni birrul walidain wasillat rahim, òun náà ni kí èèyàn kó máa gbìyànjú láti máa ṣe dáadáa fún àwọn òbí rẹ̀, láti máa tọ́jú àwọn òbí. So nínú àwọn ọ̀nà tẹ́yìn ó ti máa rí àrísìkí halal tí bá ń ṣiṣẹ́, Ọlọ́run sì máa kẹ́ látara iṣẹ́ tí ń ṣe, òun náà ni birrul walidain, ìmáa ṣe dáadáa fún àwọn òbí rẹ̀ méjèèjì, wasilati rahim, àti ìmáa sokùn ẹbí pọ̀. Nínú ọ̀nà tí ọba adẹ́dà tí máa ń gbà láti máa ṣe àrísìkí jíjẹ múmu nírọ̀rùn fún ẹ̀dá tí ó jẹ́ ti halal, inú rẹ̀ náà ni eléyìí ni. Pẹ̀lú ògo tí ọba adẹ́dà, láàrin ìṣẹ́jú kan tí a bá sinmi, á padà wá, a máa bá ìdánilẹ́kọ̀ọ́ yìí lọ.
Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, tí a bá wo mafatihu rizqil halal, ọ̀nà tí ọba àlekíọ́lá tí máa ń ṣílẹ̀kùn àrísìkí èyí tó jẹ́ ẹ̀tọ́ tẹ́yìn ó máa jẹ́, tó kẹ́yìn ó máa balẹ̀ wípé èyí tí mò ń jẹ yìí tó bá dijọ́ alkiyama mi ní rẹjọ́ lórí rẹ̀, iṣẹ́ tí mò ń ṣe yìí ọkàn mi ó sì balẹ̀ sórí rẹ̀, ìyìn máa wá ní ṣe nǹkan tí máa wá bẹ̀rù wípé ah, oúnjẹ tí mò ń jẹ sínú yìí kì í ṣe oúnjẹ tó tọ́ tó yẹ kí n máa jẹ. Iná àwọn ọ̀nà téèyàn fi máa ń rí wá àrísìkí bẹ́ẹ̀, òun náà ni birrul walidain, òun náà ni ìmáa tọ́jú àwọn òbí rẹ̀ méjèèjì àti ìmáa sokùn ẹbí pọ̀. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò máa ṣínà àwọn àrísìkí rọrùn tó jẹ́ ti halal, ọba adẹ́dà yóò máa ṣínà rẹ̀ fún. Tá bá wo náà sọ̀hábà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan tá a mọ̀ sí Haritha bun Nu'man, sọ̀hábà yìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní nimtu wa ra'aytu nafsi fil janna kama fi riwaya. Anabi ní mo sùn, mo wá rí, mo wá bára mi nínú àlìjánná. Wa sami'tu sawtan qari', òun wá gbọ́ ohùn ẹni tí ń ka al-Qur'an nínú àlìjánná. Anabi wa béèrè wípé ta ni ẹni tí ohùn rẹ̀ dùn báyìí nínú ọgbà àlìjánná? Anabi sọ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam mọ̀ pé innahu Haritha bun Nu'man, ẹni tí ó ń gbọ́ ohùn rẹ̀ nínú àlìjánná yìí tí ń ka Al-Qur'ani tó hùn yìí sí dùn, òun náà ni Haritha ọmọ Nu'man. Anabi ní òun wá ní kadhakal birru, kadhakal birru. Anabi ní yóò rí bẹ́ẹ̀, ìṣe dáadáa ló jẹ́ kó rí bẹ́ẹ̀, ìṣe dáadáa ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Anabi ní kana min abarra an-nas bi ummihi. Ó ní Nu'man, Harisa ọmọ Nu'man, ó ní nínú ẹni tí ń tọ́jú òbí rẹ̀ jù, ìyá rẹ̀, Nu'man ọmọ Nu'man tá a mọ̀ sí Haritha, ó jẹ́ kan nù wọn. Sábà wípé a máa ṣe dáadáa fún ìyá rẹ̀, a máa tọ́jú ìyá rẹ̀, eléyìí náà ló fà á tó fi nípò tó ga nínú àlìjẹ́nnà. Ànábì ní kadhakal birru, kadhakal birru, wípé ìṣe dáadáa ló fà á tó fi rí wúpò inú àlìjẹ́nnà, wípé nínú ẹni tí máa ń tọ́jú ìyá ẹ̀, tí máa ń tọ́jú ìyá rẹ̀ jù nínú àwọn ẹ̀dá, òun náà ni Harisa ọmọ Nu'man. So àwọn afọwọ́ ṣe lálàyé nínú ẹgbà wa tí Aisha gbà wá wípé tí ìyá rẹ̀ bá fẹ́ jẹ oúnjẹ, Nu'man a máa fi ń jẹ sẹ́nu fún ìyá rẹ̀ bẹ́ni tí ń po oúnjẹ sí lẹ́nu báyìí, níbi tí tọ́jú tí ń ṣe fún ìyá rẹ̀. Ìdán birrul walidain, ìṣe dáadáa fún àwọn òbí méjèèjì, ìyá àti bàbá, a máa mú èèyàn ní àrísìkí tó dáa tó jẹ́ ti halal. Ọlọ́run máa fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣe rẹ̀, yóò máa ga gbogbo àyíká yìí tó bá dé, wọ́n máa wá fi nǹkan tó dáa fi lọ. Gbogbo iṣẹ́ tó bá dáwọ́lé láyé, ọba adẹ́dà yóò máa fi àlùbáríkà sínú rẹ̀, sábà wípé ó ń ṣe dáadáa fún àwọn òbí rẹ̀ méjèèjì. Ẹja bira wa, báwo ni dáadáa tí àwa ń ṣe fáwọn òbí wa lónìí? Àwọn àfáà fi yé wa wípé ìṣe dáadáa fún òbí ń bẹnu mafatihu rizqil halal, nínú àwọn nǹkan tí ọba adẹ́dà fi máa ń gbáyà riziki tó jẹ́ ti ẹ̀tọ́ fẹ́yàn ni. Ọlọ́run ọba yóò máa kẹ́ gbóná tí ò ní rò.
Ọlọ́run bá yóò máa ṣàrísìkí fún, yóò máa wá béèrè pé ṣé wọn bá ṣẹ́ tí mò ń ṣe yìí náà ni òun fi ṣe gbogbo nǹkan tóun ṣe yìí, sábà wípé ó ń ṣe dáadáa fún àwọn òbí rẹ̀. Ẹ wo oúnjẹ táwa ń jẹ lónìí, ẹ wò yìí táwọn òbí wa ń jẹ, ẹ wo aṣọ táwa ń wọ̀ lónìí, ẹ wò yìí táwọn òbí wa ń wọ̀, ẹ wo inú ilé táwa ń gbé lónìí, ẹ wo ibi tá a gbé àwọn òbí wa sí, ẹ wo nǹkan tá à ń gùn lónìí, ẹ wo èyí táwọn ń gùn. Bóyá ni òbí ẹlòmíì náà ń gùn nǹkan, bóyá ni ọmọ mi ó ń gbé òbí rẹ̀ sínú mọ́tò tó rà wípé mọ́mì mi, gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ máa lọ, ẹ jẹ́ kí máa wá gbé yín. Ẹ wo mọ́tò tá à ń gùn lónìí, ẹ wo báwọn òbí wa ṣe wà, ẹ wo oúnjẹ táwa ń jẹ lónìí, ẹ wo èyí tí wọ́n ń jẹ. Dáadáa tí ọmọ máa ń ṣe fún ìyá rẹ̀ jù lọ́dọ̀ wa, òun náà ni wípé tá a bá ti rán wọn lọ Mákà ló bá tán, àti kẹ́ àwọn òbí nìyẹn. A sì mọ̀ wípé ìṣe dáadáa yìí kí wọ́n lọ sí Mákà, ìlọ ṣe ìbádà ni. Ìdán dáadáa tí àwọn òbí yìí ṣe fún wa, ààrí bí ń tí ṣe fún wọn nínú èyí táwa ń ṣe. Tó bá já sí pé àrísìkí náà là ń ná fún wọn ní jọ wá lójú, èyí tí wọ́n ṣe fún wa jù bẹ́ẹ̀ lọ. Ìdán Harisa ọmọ Nu'man, anabi balali janna lẹ́ni tí ń ka Al-Qur'an. So anabi wa ní tó bá nípò báyìí nínú àlìjánà, dáadáa tí ń ṣe fún ìyá rẹ̀ ní o, òun náà ló gbé wa àlìjánà lónìí. Bẹ́ẹ̀ náà ni Al-Qur'an àti ọ̀wà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó fìdí rẹ̀ fi múlẹ̀ fún wa wípé ìṣe dáadáa fún àwọn òbí méjèèjì àti ìsokú ẹbí pọ̀, eléyìí ni ìmá ń bẹnu nǹkan tí ọba adẹ́dà fi máa ń ṣílẹ̀kùn àrísìkí tó jẹ́ ẹ̀tọ́ fún ẹ̀dá. Tí a bá wo hadith tí Ìmáàmù Bukhari tó yọ bọ́ta nínú sahihu rẹ̀ láti ọ̀dọ̀ Abi Huraira radiyallahu anhu qala: sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul. Ó ní òun gbọ́ wípé òjíṣẹ́ ọba dẹ́dà ó ń sọ nínú gbólóhùn rẹ̀ tóun bẹ pẹ̀lú Ànábì wa Muhammad báyìí. Ànábì ní gbogbo ẹni tó já sí pé man sarrahu an yubsata lahu fi rizqihi, gbogbo ẹni tí bá ń fẹ́ kí ọba dẹ́dà kó gbáyà riziki fún, kó ní owó jù láyé, kódà kóun náà mọ̀ mọ̀ ètò nínú kọ́ńtì, kí Ọlọ́run bá kó tẹ́lẹ̀ àrízìkí fún, kó ṣe àrízìkí fún gbòònà tó já sí pé yóò máa yàwó náà lẹ́nu pé iṣẹ́ wo ni mo ṣe tó fi rí báyìí. Ànábì ní ẹni tí bá ń fẹ́ bẹ́ẹ̀ o, wa an yus'alahu fi atharihi, tí sì ń fẹ́ tó já sí wípé Kẹ́mi rẹ̀ ó gùn láyé, Kẹ́mi rẹ̀ ó gùn láyé, kó lo ìṣẹ̀mí gúngùn láyé, kó má tètè kánjú kú. Ànábì ní falyasil rahimahu, Ànábì ní wúfẹ́ ní bẹ́ẹ̀ kó máa sókù ẹbí pọ̀, kó máa ṣe dáadáa fún ẹbí, kó máa náwó sínú ẹbí, kó máa tọ́jú àwọn ẹbí, ìyá, bàbá, ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, àbúrò bàbá, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn fámìlì rẹ̀, ìmáa tọ́jú wọn. Mélòó mélòó olówó lónìí tó tọ́jú ẹbí. Ẹlòmíín náà wá sí gbọ́yé wípé ká tẹ́jú ẹbí kì í ṣe wípé ká máa wá ṣe ìhìyàwó ṣìrìkìyàt, ìmáa jí àwọn òṣàlẹ̀ afẹ́ ṣe màmí nínú ẹbí, á lọ sọ igun kan lè yá ilé bàbá. Eléyìí kọ́ ni wípé à ń ṣe dáadáa fún ẹbí o, o tún dá fi kún ìṣòro ẹbí ni. Kí ló fà ní wípé gbogbo ẹni tó bá lọ jí nǹkan tí ọba adẹ́dà bínú sí lágboolé nínú ẹbí, ó ń pe ìyà sínú ẹbí ni. Gbogbo ẹni tó já sí wípé nǹkan tó já sí wípé Ọlọ́run ọba ṣẹ́bi lé káwá orogún fún ọba adẹ́dà, eléyìí náà ló ń jí. Já sí pé a òìṣàlẹ̀ a nígbàgbọ́ òìṣàlẹ̀ wa o, àwọn òìṣà táwọn bàbá ti bọ lánàá a gbọ́dọ̀ jí, a wá lọ àwọn oko, a lọ bo igun lé ìran àpabásùn, kápá nǹkan fún Ṣàngó.
Gbogbo àwọn nǹkan tí ò nítumọ̀ yìí, láti ìgbà tá a ti wà lẹ́nu rẹ̀, à níláárí, à jẹ́ nǹkan kan lídìí àwọn nǹkan tá à ń ṣe yìí, kàkàtí ká fílẹ̀. Àwọn ẹlòmíín náà tún ṣe kí ni, wọ́n tún gbèrè ọwọ́ bẹ́ẹ̀, wọ́n tún dìde lórí nǹkan báyìí, wọ́n tún ṣe. Kì í ṣe wípé à ń tẹ́jú ẹbí náà la fi ń jí àwọn nǹkan tí ọba adẹ́dà bínú sí, ká máa jí wọn kalẹ̀, ká tún máa gbé wọn láwùgẹ. Rárá o, ẹ̀yin ó ṣe dáadáa fún àwọn òbí rẹ̀, ẹ̀yin ó tọ́jú wọn níbi àrísìkí, ẹ̀yin ó náwó fún wọn ní gbogbo ọ̀nà tí ọmọ fi máa ń tẹ́jú àwọn òbí rẹ̀. Eléyìí náà wà nú nǹkan tí ọba adẹ́dà tó fi ṣe àrísìkí fún ẹ̀yàn láyé, òun náà ni birrul walidain, ìṣe dáadáa fún àwọn òbí. Tí a bá wo Abubakar àti Usman bin Affan, nínú àwọn ẹni tó já sí wípé Ọlọ́run bá kẹ́ nínú àwọn sọ̀hábà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ tí Ọlọ́run bá ṣe fún àwọn sọ̀hábà yìí, wọ́n wá ń ṣe dáadáa fún àwọn òbí wọn níbi àrízìkí tí ọba adẹ́dà tó yọ̀ǹda fún wọn. Tí a bá wo hadith èyí tí Abi Hurairah tí ó tún gbà wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé anna nabiyya sallallahu alayhi wa sallam qala, Anabi wa Muhammad, kí ọba dẹ́dà kí ó bá wa yọ́nú sí, anabi sọ báyìí pé ta'allamu, wípé ẹ lọ́ọ́ mọ̀ o, min ansabikum ma tasiluna bihi arhamakum, wípé ẹ lọ kọ́ nípa dáadáa èyí tí a máa ṣe fún àwọn ẹbí wa, èyí tá a fi máa ṣe dáadáa sí wọn, tá a fi máa kẹ́ wọn. Ànábì ní gbogbo ọmọ láyé ó gbọ́dọ̀ lọ mọ̀ nípa nǹkan yìí pé inú àwọn nǹkan dáadáa ni téèyàn máa ń ṣe fún ẹbí. Fa inna sillata rahim, Ànábì ní ìṣe dáadáa fún ẹbí, ìsokùn ẹbí pọ̀, muhabbatu fi ahlihi, kéèyàn ó sì nífẹ̀ẹ́ àwọn aráalé ẹni. Ànábì ní masaratu fi malihi, òun náà ni máa ń jẹ́ kí àlùbáríkà wọnú owó, òun náà ni máa ń jẹ́ kí owó pọ̀, òun náà ni kí ń jẹ́ kí Ọlọ́run bá yóò fẹ́ àlùbáríkà sínú iṣẹ́ ìṣe yàn, àrísìkí ó sì máa gbòòrò. Ẹwà Ànábì wa Muhammad, wa mansatu fi atharihi, Ànábì ní òun náà ní sì máa ń jẹ́ kí ẹ̀mí ẹ̀yìn ó gùn jù láyé. Ìṣe dáadáa fún ẹbí, ìnáwó fún ẹbí, ìṣe dáadáa fún ẹbí èèyàn, Ànábì ní a máa jẹ́ kí ẹ̀yìn ó pẹ́ láyé, a sì máa jẹ́ kí àrísìkí, kí àlùbáríkà wọnú àrísìkí. Bákan náà, nínú nǹkan tí máa ń fà tí Ọlọ́run bá fi máa ń ṣínà àrísìkí tó jẹ́ ẹ̀tọ́ fẹ́yàn, òun náà ni al-infaqu fi sabilillah. Gbogbo ẹni tí Ọlọ́run bá bá yọ̀ǹda àrísìkí fún ló diwọn wọn bá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tí bá wá ná sójú ọ̀nà ọba adẹ́dà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ owó yóò máa pọ̀ sí, yóò máa jẹ nínú ẹ̀tọ́, yóò sì máa mu nínú ẹ̀tọ́. Al-infaqu fi sabilillah, gbogbo ẹni tí bá náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà, Ọlọ́run bá yóò máa gba àyà àrísìkí fún. Ẹja wo àwọn ẹni wa tí wọ́n gbé ojúlé iṣẹ́ Sunna TV ńlẹ̀ wípé kí wọ́n máa sọ̀rọ̀ ọba adẹ́dà. Infaqu fi sabilillah, wa hadha an-naw'u min infaqi fi sabilillah. Eléyìí ni ìpín kan eléyìí ni jẹ́ nínú ká ṣe dáadáa sí ojú ọ̀nà ọba adẹ́dà, ká náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà. Bẹ́ẹ̀ bá ń ṣe irú iṣẹ́ báyìí, àrísìkí rẹ̀ yóò máa pọ̀, Ọlọ́run bá yóò máa wá fi àlùbáríkà sínú àrísìkí rẹ̀, yóò sì máa jẹ nínú àrísìkí tó jẹ́ ti halal. Idan bẹ́ẹ̀ bá ń ná owó sí ojú ọ̀nà ọba adẹ́dà, ẹ̀yin ó máa ṣe kí ni? Ọlọ́run máa fa àlùbáríkà sínú iṣẹ́ ìṣerúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àwọn àfáà ní wa hadhihi min aham asbabi si'ati rizq, eléyìí náà wà nù nǹkan tó gbọ̀ngbọ́n tí Ọlọ́run bá fi máa ń gbáyà rìzìkì fún ẹ̀yàn, al-infaqu fi sabilillah. Tí a bá sì wo ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ẹlòmíì ìnáwó sí ojú ọ̀nà ọba adẹ́dá yìí a máa ní ẹlòmíì lára. Bọ́lọ́run bá ṣe kẹ́ nínú àrísìkí láti mú díẹ̀ láti ná sí ojú ọ̀nà ọba adẹ́dá, yóò máa ní lára, kò wá ní fẹ́ na. Kódà wọ́n tún máa dààmú ní wípé iṣẹ́ Ọlọ́run bá yọ níbi báyìí, ẹjẹ́ á ṣe o, ẹ̀ ní gbọ́wọ́ rẹ̀ mẹ́. Ibi tí wọ́n máa náwó tiẹ̀ sí tí ó fi máa tako Islam, Àbí àyè tí ò nítumọ̀, ibẹ̀ lòun máa náwó tiẹ̀ sí. Eléyìí ni kì í ṣe nǹkan tí ó dáa. Tí a bá wo Al-Qur'an, ó pè wá sákèésí nípa àǹfààní tí ń bẹ fún gbogbo ẹni tí bá náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà. Àyà tí ọ̀pọ̀lọpọ̀ wa náà tí a ti mọ̀ wípé Ọlọ́run bá fẹ́ ṣàpèjúwe àwọn ẹni tó já sí wípé wọ́n náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà, Ọlọ́run bá fi wọ́n fi wé ẹni tó mú hówó àgbàdo tó ti bọnú lẹ̀ ńgbà tó fẹ́ yọ, tó wá gbé ọmọ sípà. Tí a bá wo hówó ẹyọ kan tí a ti bọ́lẹ̀, nígbà tó fẹ́ gbé jáde, a rí 200, 300 hóòrè lára ọmọ tí àgbàdo yìí gbé wáyé. Bẹ́ẹ̀ náà ni àpèjúwe gbogbo ẹni tó bá náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà. Idan eléyìí ni nínú àwọn ọ̀nà tí èèyàn fi máa ń rí àrísìkí halal, òun náà ni eléyìí ni. Ó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi kudusi wípé yabna Adam anfik anfaq alayk. Gbogbo ẹni tí bá ti ń ná owó fún ọba adẹ́dà, àwọn Ọlọ́run ọba náà á sì máa ná fún òun náà. Tó o bá ti ń ná, wọn ò máa ná fún wọn náà. Gbogbo ẹni tí bá ti ń ná àrísìkí fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láyé, àwọn Ọlọ́run ọba á sì máa ná fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. A rí inú Sọ̀híhù Muslim, ó tún padà wá nínú Sọ̀híhù Muslim wípé ma min yawmin yusbihu al-ibad, gbogbo ọjọ́ tílẹ̀ bá ti mọ́ báyìí, Ọlọ́run ọba yóò sọ àwọn màláìkà méjì kalẹ̀ láti sánmà. Yanzilani fayakulu ahaduhuma, ọ̀kanú wọn yóò máa sọ, ọ̀kan máa bẹ níbi ìyọ ohùn, ọ̀kan máa bẹ níbi ìwọ̀ ohùn. Ìkéní ìkejì àwọn màláìkà yìí, wọ́n máa wá sọ báyìí wípé Allahumma, àpèrè Ọlọ́run ọba òun, àti munfiqa khalafa, gbogbo ẹni tó bá náwó lónìí tó já sí pé nínú owó rẹ̀ dáadáa yọnu rẹ̀, ó náwó sí ojú ọ̀nà ọba dẹ́dà, ó fowó tọ́jú ìyá ẹ̀, ó fowó tọ́jú ẹbí, ó ṣe dáadáa lónìí, àwọn aláìní ó fún wọn lówó, ó jẹ́ kí nǹkan kan nínú ìpín tí Ọlọ́run bá yọ̀ǹda fún nínú owó, ó jẹ́ kí nǹkan kan jáde lónìí. Màláíkà ó máa wá ṣàdúrà pé Ọlọ́run báwo, èyí tó ná yìí, báwa fi èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ fi pààrọ̀ fún un. Allahumma a'ti munfiqa khalafa, Ọlọ́run báwo, ẹni tó ná owó rẹ̀ lónìí, tó ṣe dáadáa lónìí níbi owó tá a fún, Ọlọ́run báwo, báwa fi omi fi pààrọ̀ fún. Wa yaqulu al-akhar, màláìkà ẹlẹ́ẹ̀kejì òun náà tún máa wí wípé Allahumma, Ọlọ́run báwo, a'ti mumsika talafa, ẹni tó di tiẹ̀ mọ́wọ́ tí ó sì fẹ́ ná lónìí, tó já sí pé àwọn Ọlọ́run bá a sì yọ̀ǹda owó yìí fún, Ọlọ́run báwo, má jẹ́ orí omi láyéláyé. Màláíkà èkejì yóò máa gbé ṣépè wípé Allahumma a'ti mumsika talafa, èyí tó dì mọ́wọ́ yìí tí ò fẹ́ na yìí, má jẹ́ ó wúlò fún, má jẹ́ ó rí fi ṣe nǹkan láyé. Ẹ wo láti ń bẹ fún pé kéèyàn ó ṣe kíni, kéèyàn ó náwó sí ojú ọ̀nà ọba dẹ́dà. So àwọn afáàfin yé wa wípé al-infaqu fi sabilillah, kéèyàn ó máa wá náwó sí ojú ọ̀nà ọba dẹ́dà, min mafatih rizqil halal, ń bẹ́nu ìṣípayá tí ọba dẹ́dà fi máa ń yọ̀ǹda rizikì ẹ̀tọ́ fún èèyàn. Tó yá sí pé iṣẹ́ tí ń ṣe yóò sì máa ṣe nírọ̀rùn, Ọlọ́run bá ó sì máa kẹ́ ń bẹ̀, òun náà yóò máa wá wò wípé iṣẹ́ wo ni mò ń ṣe báyìí tọ́lọ́run fọ́ àlùbáríkà sí, kó tún gbé nǹkan rẹ̀ kalẹ̀, àlùbáríkà sì máa gùn, yóò sì máa tètè tà, yóò sì máa tètè lọ́ọ́ rà, yóò máa pààrọ̀ rẹ̀ síra wọn, sábà wípé ó náwó sí ojú náà ọba adẹ́dà. Ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tí ọ̀pọ̀ ẹlòmíì lọ́jà sí wípé ó ti ṣubú nìyẹn, ká náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà, ká fowó tọ́jú ọmọ òrukàn aláìní, ká ṣàánú wọn, àwọn opó ká ṣàánú wọn, àwọn ọmọ tó fẹ́ kàwé lọ́jà sí wípé ìrànlọ́wọ́ ò sí láti kàwé débi tí wọ́n fẹ́ kàwé dé, tówó sì ń bẹ lọ́dọ̀ wọn, ká ràn wọ́n lọ́wọ́. Eléyìí ni à náwó sí ojú ọ̀nà ọba adẹ́dà ni. Ìdán nínú àwọn ibi tẹ́yìn ó ti rí rizqul halal, òun náà ni al-ihsanu ila du'afa, ìmáa ṣe dáadáa fún gbogbo ẹni tó já sí wípé Ọlọ́run ọba ò kẹ́. Ìdán ìmáa ṣe dáadáa yìí, Fún gbogbo ẹni tó já sí pé ọ̀lẹ ni, tó já sí pé òun náà ní ẹ̀bùn lára, àmọ́ owó ni ò jẹ́ kí ẹ̀bùn yóò jáde lára rẹ̀. Ọlọ́run ọba kẹ́ níbi làákàyè, Ọlọ́run ọba kẹ́ níbi wípé ká ṣòwò, àmọ́ kò ní owó tó fi ṣe òwò. Ìrètí Ọlọ́run bá kẹ́, gbówó yìí bọ́ ta fúnfẹ́ ẹni bẹ́ẹ̀, ṣàánú rẹ̀, gbèjìde, ràn lọ́wọ́. Eléyìí náà a máa já sí wípé gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, Ọlọ́run máa fàlùbáríkà sí, yóò sì máa rí àrísìkí tó dáa lò. Eléyìí náà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó já sí wípé ó jẹ́ ọ̀lẹ́nu wa, tí àwa bá gbìyànjú, tí a bá gbé sókè, tí a bá gbé sókè tó fi rí dáadáa mú ni, yóò padà máa jẹ́ oríire fún ẹni tó bá ṣe bẹ́ẹ̀. Al-ihsanu ila du'afa, ìṣe dáadáa fún gbogbo ẹni tó já sí pé tá a mọ̀ wípé eléyìí nìna ó fẹ́ ga, àmọ́ àrísìkí náà ló jakulẹ̀, ká gbé sí kékeré ni, ká gbé sókè pẹ̀lú nǹkan tí ọba adẹ́dà tí ó yọ̀ǹda fún wa. Nínú àwọn ọ̀nà tá a ti padà rí àrísìkí tó jẹ́ ti ẹ̀tọ́ tá a máa lò, òun náà ni shakarallah ala na'ami al-mawjuda, ìmáa dúpẹ́ fún ọba adẹ́dà lórí ìdẹ̀ra tí ń bẹ lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́. Ó máa ṣe kí ni? Ó máa dúpẹ́ fún ọba adẹ́dà wípé Alhamdulillah, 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 ọpẹ́ ni fún ọba adẹ́dà o, èyí tó ṣe fún mi mò ń dúpẹ́, kò tó tiẹ̀ nìkan, ó ju tiẹ̀ nìkan lọ. Ìgbésí ayé tí mò ń lò yìí, mò ń dúpẹ́ rẹ̀, kò tó tiẹ̀ nìkan, ó ju tiẹ̀ nìkan lọ. Bẹ́ẹ̀ bá ń dúpẹ́ lórí oore tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, èyí tí ọba adẹ́dà ṣe fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa padà rí àrísìkí tó jẹ́ halali, yóò máa padà rí lò láyé. Kí ló fà ní wípé ó mọ̀ wípé ọba tó ṣe wọn, ọba tó ṣe yìí, òun náà la máa ń dúpẹ́ fún, àì dúpẹ́ fún nǹkan míì. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ibi tá à ń tojú bọ̀ sábà wípé Ọlọ́run bá gbé ìṣe rẹ̀ dé, àrísìkí ó sáfẹ́rẹ́ fún wa díẹ̀, àti ń tà tẹ́lẹ̀ àtàmọ́, à ń lọ àsìkò tẹ́lẹ̀ àárí lò mọ́. Eléyìí ni yóò wá mú ẹlòmíì náà tójú bọlé. Gbogbo àwọn ọ̀nà tí a ń gbà káàkiri tá a fi sọ wípé ọjà tí mò ń tà kò lọ síwájú, iṣẹ́ tí mò ń ṣe kò lọ síwájú, ẹ bá mi ṣáájò kan kí lè máa tà, gbogbo eléyìí ni ẹbọ ló bá dé o. Kí ló fà ní wípé ibi tó ti lọ gba nǹkan, nǹkan tó gbà yìí, ọkàn rẹ yóò ti máa bẹ lára nǹkan yìí pé òun ni ó jẹ́ kóun máa tà lọ́jà. Nǹkan tí wọ́n gbé fún ẹ pé kó o fi wẹ̀, ọkàn rẹ ara rẹ ni ó wà, kò ní sí ara Allah. Bókàn yẹn bá sì ti kó lọ́dọ̀ ọba tó dáa, tó bá wà lórí nǹkan tí wọ́n gbé fún irúfẹ́ níbẹ̀, ó ti mú nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run ọba. Làwọn afáàfin kígbe wípé bẹ́ẹ̀yàn bá fẹ́ ga láyé, tó bá fẹ́ rí àrísìkí láyé, ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba Allah láti máa ń wá àrísìkí. Máa ṣàdúà, máa yan náfìlà, máa bẹ Ọlọ́run ọba, máa tọrọ àforíjì. So bóyá ẹ̀ṣẹ̀ ló fà á ní nǹkan tó dàrún fi ń dàrún, tó bá ti ń tọrọ àforíjì, Ọlọ́run ọba yóò ṣe kí ni? Yóò sì máa gbé ẹ sókè. Àmọ́ ká máa wá sá káàkiri, ẹni tí ò tó wa á máa lọ sábà. Tá a bá dọ̀dọ̀ ẹni tọ̀hún, òun ó tún wá kírẹ́tì àwọn nǹkan míì sí ìgbésí ayé wa. Ó ní owó tẹ́lẹ̀, yóò tún máa tún béèrè owó tó ò ní lọ́wọ́ rẹ̀. Ìdán ká ṣàkíyèsí ń bẹ̀ níbi ìrí àrísìkí èyí tó jẹ́ ti ẹ̀tọ́ lò láyé, òun náà ni ṣakarallah, ìmọ̀ dúpẹ́ fún ọba adẹ́dà ala ni'ami al-mawjuda, lórí ìdẹ̀ra èyí tí Ọlọ́run bá ṣe tí ń bẹ lọ́dọ̀ ẹ̀yàn. Àwọn àfáà ní min asbabi ziyadati rizq, nínú àwọn okùnfà tí ọba adẹ́dà a fi máa ṣe àlékún níbi àrísìkí tí àrísìkí ó máa gbèrò sí, òun náà ni shakarallah, kẹ́yìn ó máa dúpẹ́ fún ọba adẹ́dà ala ni'ami as-sabigha, lórí ìdẹ̀ra tí Ọlọ́run bá ṣe fún tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wàláhì ẹlòmíì náà kò rí jẹ kò rí mu, ìsì ń dúpẹ́ wípé alhamdulillahi allazi a'tani al-afiya, ọpẹ́ ni fún ọba adẹ́dá o, ọba tó tẹ̀ yọ̀ǹda àlàáfíà fún kóun máa mí sókè kóun máa mí wálẹ̀. Eléyìí nìna inú àrísìkí ni.
Ọ̀nà tí ọba adẹ́dà ti máa ń kẹ́yìn níbi àrísìkí pọ̀. Ẹlòmíì náà làákàyè tiẹ̀, àrísìkí rẹ̀ kò kọjá bí pé kọ́lọ́run bá kó yọ̀ǹda owó fún un. Àlàáfíà tọ́lọ́run bá fún yẹn kọ́ nínú ìdẹ̀ra ni. Ìdáni tí a bá wo náà Al-Qur'an, Ọlọ́run bá jẹ́ àmọ́ nù Suratu Ibrahim aya ẹlẹ́ẹ̀keje, Ọlọ́run bá ní wa iz ta'azzana rabbukum la in shakartum la azidannakum. Ọlọ́run bá ní gbogbo ẹrú tó wà láyé tó já sí wípé tí bá ti ń dúpẹ́ lórí oore tí àwọn Ọlọ́run ọba yọ̀ǹda rẹ̀ fún, la azidannakum, àwọn Ọlọ́run ọba á ṣàlékún oore tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ látàrí ọpẹ́ tí mú wáyìí, látàrí ìdúpẹ́ fún àwọn Ọlọ́run ọba lórí nǹkan tí ọba adẹ́dà ṣe fún un. Tí bá ti ń dúpẹ́, la azidannakum, àwọn Ọlọ́run ọba á ṣàlékún rẹ̀. Àwọn àfáà ní fashukurun, ká dúpẹ́ fún ọba adẹ́dà, yuqidu ni'amil mawjuda, òun náà ní máa ń jẹ́ kí ìdẹ̀ra tí ń bẹ lọ́dọ̀ èèyàn kó pé lọ́dọ̀ èèyàn. Wa yajlibu ni'ami al-mafquda, ìdẹ̀ra tó já sí pé kò sí lọ́wọ́ wa tẹ́lẹ̀, àwọn oore tá à ń wá tẹ́lẹ̀ tí kò tí ì tẹ̀ wá lọ́wọ́, bẹ́ẹ̀ yẹn bá ń dúpẹ́ fún ọba adẹ́dà, ọba adẹ́dà yóò sì máa gbé wá. Qul alhamdulillah, qul alhamdulillah, qul alhamdulillah. Bẹ́ẹ̀ yẹn bá ti wí gbólóhùn yìí pé alhamdulillah, alhamdulillah, mo dúpẹ́ fún ọba adẹ́dà o, èyí tó ṣe mí yìí ó tó. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tí ń fẹ́ tí ó máa dúpẹ́, òun náà ni wípé gbogbo àsìkò tí bá ti ń wo ẹni tí ò tó, yóò máa fún ọpẹ́ fún ọba adẹ́dà. Ipò tí rẹ̀ wà, ó máa wá wo ẹni tó kéré sí ẹ wípé ìyà ń jẹ wọ́n, ipò tí mo wà yìí òun ò sì rí àwọn àǹfààní tí mo ń rí, òun ò rí àǹfààní yìí, àpọ́nlé tí mo ń rí, òun ò rí àpọ́nlé yìí. So ó máa ṣe kí ni? Ó máa dúpẹ́. Àmọ́ tó ń bá ń wo ẹni tó jù ọ́ lọ nínú ipò, ò ní máa pẹ́ fún ọba adẹ́dà o. Idan bákan náà, àwọn àfáà ní gbogbo ẹni tí bá ń dúpẹ́ fún ọba adẹ́dà yóò máa jẹ́ kí oore rẹ̀ kí ó máa pọ̀ sí. Bákan náà, nínú nǹkan tí arizikul halal, tí arizikì tó jẹ́ ẹ̀tọ́ tí ó máa wá bẹ́yàn, tọ́lọ́mọba yóò máa ṣe fún ẹ̀yàn, inú rẹ̀ náà ni azawaja. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti ní kó bàlágà, tó ti ní ìwọ̀nba díẹ̀ lọ́wọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, àwọn àfáà ní ká gbéyàwó, ká ní ọkọ, ìmọ̀ ń wà nù nǹkan tí ọba adẹ́dà fi máa ń ṣe àrísìkí halali fún èèyàn. Eléyìí ni ó wà nù ọ̀rọ̀ ọba adẹ́dà, ó sì wà nù ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n lè sí nǹkan gbọ́yé wípé so kò sí owó, àfáàní tá bá ti fẹ́yàwó á padà ní owó lọ́wọ́ o. Nǹkan tí ọba adẹ́dà fẹ́ jẹ́ ká mọ̀ ń bẹ̀ ni wípé gbogbo ẹni tó já sí wípé Ọlọ́run bá kẹ́ níwọ̀nba, tó sì sá fún ìwà ṣìnà, tó sì sá láti ṣe ọba adẹ́dà, tó lọ níyàwó àbí ó ní ọkọ, wọ́n bá nǹkan díẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, nígbà tó bá ti wá fẹ́yàwó ni Ọlọ́run bá yóò sì gbàyà àrísìkí náà, àrísìkí náà ó sì máa pọ̀ sí. Tí a bá wo atharu láti ọ̀dọ̀ Umar nínú ọ̀rọ̀ rẹ̀, Umar ní ajaba wípé ó ṣeun lè máa o nínú nǹkan tó já sí pé yóò padà máa jẹ́ ìmọ̀ ni wípé liman lam yaltamis ghina fi nikah, a ó wá àrísìkí gbóná wípé kó so igi, ó yá sí pé látara ìso igi àrísìkí ń bẹ́ńbẹ́. Yàtọ̀ sí àwọn igi wọ́n rán wọn tá à ń so lóde òní o, ẹlòmíì náà yóò so igi lóde òní, yóò fi kó bára rẹ̀, yóò fi kó bá ìgbésí ayé ara rẹ̀. Káwọ àwọn igi tá à ń so lónìí, la ilaha illallah. Láwùjọ wa nǹkan ti dàrú, ẹ̀sìn òye ẹlòmíì láwùjọ wa o. Ẹ wá wo àrísìkí tá à ń wá, ẹ wá wo àwọn igi tá à ń so lónìí, wọ́n sì kọ́ àwọn àfáà jókòó báyìí, ìyàwó àti ọkọ wọn a sì máa mú inú ara wọn. Ya subhanallah. Sẹlómi náà ò ní tìjú, ẹ kọ́ àwọn àfáà jókòó.
Ẹlòmíín náà yóò so mẹ́nu ọkọ rẹ̀, yóò máa wá pọ́nlá, táwọn ọmọ kéékèèké sì ń bẹ́ńbẹ́. Eléyìí ṣe igi tí Islam ní ká so. So àwọn nǹkan yìí, inú ilé la ti máa ń ṣe àwọn nǹkan yìí. Kódà àwọn àfáà jẹ́ àmọ̀ wípé kẹ́yìn ó ṣe kí ni, kẹ́yìn ó gbé pọ́n ìyàwó rẹ̀ sẹ́nu níta, iná wọn wà bàjẹ́ ni. Muqaddimal jima' ó já sí wípé nǹkan tí èèyàn ti máa ń bẹ̀rẹ̀ láti bí pé ká súnmọ́ ìyàwó ẹni, ibẹ̀ ní ti máa ń bẹ̀rẹ̀. Òun lèyìn wá gbé bọ́ta, àfi wọ́n á sọ wípé à ń ṣe nǹkan gbàlódé àbí à ń lọ kọ́ṣe àwọn òyìnbó, àfi wọ́n á da nǹkan nínú Islam. So ibi tá à ń lọ náà ni wípé Islam jẹ́ àmọ̀ wípé téèyàn bá so igi, ìmáa ń wà nù nǹkan tí ọba àdẹ́dà ìfi máa ń yọ̀ǹda àrísìkí fún ẹ̀yàn. Bẹ́ẹ̀yàn bá jẹ́ ẹni tí ò ní tẹ́lẹ̀, látara síso igi, ìfẹ́yàwó, ìní ọkọ, Ọlọ́run máa ń gbà yè àrísìkí. Kí ló fà ní wípé ó máa sáré pé Ọlọ́run báwo, ìyàwó tí ń bẹ lọ́dọ̀ mi, báwo ní í ṣe bọ́ ọmọ tí wọ́n ń bẹ lọ́dọ̀, báwo ní í ṣe tọ́jú rẹ̀? Ó máa sáré wá àrísìkí. Ọlọ́run bá sì máa fàlùbáríkà sí pé ah, ẹni tí mo fi tì ẹ́ yìí, ẹni tí mo kádàrá pé kó o fẹ́ yìí, ìwà ní fi ẹ́ ńlẹ̀ kí ìyàwó jẹ sábà wípé ó fẹ́ gbóná tó dáa. Ìdán eléyìí náà ní díẹ̀ tí àwọn àfa kà fún wa nípa àwọn nǹkan tí máa ń fa sábàbí téèyàn fi máa ń rí àrísìkí èyí tó jẹ́ ẹ̀tọ́. Òun náà ni al-akhadhu bi asbabil kasb. Àkọ́kọ́ ni wípé ó lọ wá iṣẹ́ dání ná, ó níṣẹ́. Tó bá ti níṣẹ́ yìí, mọ̀ wá ṣiṣẹ́ yìí ní díẹ̀díẹ̀, Ọlọ́run máa fi àlùbáríkà sínú rẹ̀. Àwọn ẹni tí ò níṣẹ́ tó wá sọ wípé àwọn afá ti ka nǹkan téèyàn ó fi rí àrísìkí tó jẹ́ ẹ̀tọ́, rárá o, ó níṣẹ́ lọ́wọ́ ni ló máa wá bẹ Ọlọ́run bá lórí iṣẹ́ tó kọ́ yìí. Ọlọ́run bá yóò wá fi àlùbáríkà tó bá ti wá ń tẹ̀lé àwọn nǹkan tí a kà yìí, Ọlọ́run bá yóò máa wá fi àlùbáríkà sínú rẹ̀. Kí ọba adẹ́dà jẹ́ kó wúlò fún àwa tí a wí àti iná tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa ńlé. Kí Ọlọ́run bá kí ó fàlùbáríkà sí ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bíbá yìí láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa tí ò ní bíbá yìí náà lẹ́yìn á ti dá dúró. Kí Ọlọ́run bá kó mọ́sá ìrìn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúlóṣẹ́ Sunna TV, Ọlọ́run bá wa bójútó wọn o. Ọlọ́run má fi wọ́n lẹ̀, Ọlọ́run má fi àárẹ̀ fi dè wọ́n mẹ́lẹ̀. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.